Lèmi bá ọ wíjọ́, lèmi bá ọ fọ̀. Iye ilé ọlá odidi ráyé wora wé ìsàbọ̀ ráyé. Dédé ọmọ jíǹbá àwọn kì ọ́ délédélé. Iye olúwa ní ṣọlá ẹwà lóbìnrin. Àtàtà abiyamọ tó gbọ́ títọ́jú ọmọ. Màmá wa, ẹ ó tẹlẹ̀ yí pẹ́, ẹ ò ní kágúlútú sáyé, ẹ ò ní fàìsàn lògbà. Òbí rere, abiyamọ tó dáa, Rosanna aya Ọmọnìyí, ẹ̀rín músẹ́, ẹnu ọmọ ayéjìní wà lọ́jọ́kọ́jọ́, ẹlẹ́rìn ẹ̀yẹ, ọmọ àfọjọ́ gbogbo dára bí egbin. Ó ti gbìyànjú, aya Ephraim Ọmọnìyí, ó tó kápákéwì kó wá sọ̀rọ̀. Ṣé ti oyún gbígbé la fẹ́ sọ, àbí ká sọ tọmọ títọ́? Ìgbìyànjú lórí ọmọ, ọmọ rẹ́ṣẹ̀, ó ti gbìyànjú. Gbogbo ọmọ ló mọyì ìfẹ́ rẹ, torí wọ́n rántí gbogbo kíkẹ́, gbogbo bíbáwí, gbogbo kíkọ́ wọn. Àpẹẹrẹ àtàtà tó o ti fi lélẹ̀, gbogbo rẹ̀ ò ṣeé mójú kéré. Ó ti dàpẹẹrẹ àtàtà fún gbogbo abiyamọ tó ń bọ̀ lẹ́yìn. Ìdùnnú ló ń jẹ àgbà. Gbogbo ẹni tó níye láyé kó ṣètọ́jú iye wọn. Òbí mọ́ bá láàánú ẹ̀ ló bí. Èèyàn pàtàkì bí ìyá ò sí. Olùtọ́jú, olùkẹ́, olùgẹ̀, alábàárò, aláfọ̀rọ̀lọ̀. Èmi ò mèèyàn tó jẹ́ fojú kéré ìyá ẹ̀. Rosanna, nítorí ọmọ, àní nítorí ilé ọlá, nítorí olúwa ní ṣọlá Ọmọwùmí, nítorí Felicia, nítorí Felix, nítorí Grace, nítorí Olúmídé, nítorí Abọ́sẹ̀dé, nítorí Ọláfisóyè, nítorí ilé Mobáyọ̀. Àìmọye aṣọ ló ti pààrọ̀, ọ̀pọ̀ oúnjẹ ni wọ́n ti fi bà aṣọ wúrà èjìká ìwọ ìyá jẹ́. Ìwọ ju wúrà olówó iyebíye lọ, lèmi ò ṣe fi ọ́ wé wúrà tí wọ́n lè rà. Bí wọ́n bá ń pọ́mọ làbákẹ́, ẹ jẹ́ á wí fún wọn wípé ìyá ni ìyá làbákẹ́, ìyá làbágẹ̀, ìyá làjíkẹ́, ìyá làtọ́kẹ́, ìyá làkànkẹ́, torí eku ń pèsè fún iye wọn, ẹyẹ ń pèsè fún iye tirẹ̀. Bókété bá dàgbà tán, ọmú ọmọ rẹ̀ ni ó sì mú. Ń ló mú kí gbogbo ọmọ ó forin tiwa dá iye wọn lọ́lá tí wọ́n fi kẹ́ iye wọn. Ìyá ò ṣeé pààrọ̀. Ọjọ́ rírí jẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ àìrí jẹ, ọjọ́ ọ̀kẹ́rẹ́ febi sùn ló pọ̀. Ọjọ́ jíjẹ kíyàwó tó jẹ, bọ́mọ ò sùn, ìyá ò jẹ́ róorun sùn. Abiyamọ bọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀, wọ́n ní kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fọ́ páwú, kẹ́ ẹ fèrègì jóbì. Ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ àwùsá, ọdọọdún lọmọ obì ń dórí àtẹ. Bọ́dún bá ń gorí ara wọn, ká mọ́ ríye wa. Màmá wọn ò ní mú ròyìn ìbànújẹ́ wá fún yín lágbára Jèhófà. Lọ́jọ́ tọ́rọ́, lọ́jọ́ kọ́bọ̀, iye ilé ọlá ò sáfọmọ sílẹ̀ lọ. Ó ti dúró tọ́mọ débi tí gbogbo wọn dàgbà tí wọ́n ní láárí. Ká kí ọ, ká yìn ọ́, ẹ̀tọ́ lọ́jẹ́. Alákìtiyan, onífaradà, obìnrin rere. Iye ọmọ tí gbọmọ lọ́jọ́ líle. Ìfẹ́ tó o ní sí gbogbo ọmọ ni wọ́n ń torí ẹ̀ dúpẹ́, wọ́n dúpẹ́ dúpẹ́, ọpẹ́ ọ̀hún pọ̀. Gbogbo ọmọ títí dórí gbogbo ọmọ ọmọ ni wọ́n ń kí ọ. Ilé ọlá iye ìmọ́lẹ̀ ń kí ọ. Olúwa ní ṣọlá Ọmọwùmí, iye Tèmídayọ̀, Felicia iye Rosemary, Felix ibà Símisọ́lá, Grace iye Florence, Olúmídé ibà Mábàyọ̀míjẹ́, Abọ́sẹ̀dé iye Ruth, Ọláfisóyè ibà Michael, Ilé Mobáyọ̀ bàbá Olúwa Tìmílẹ́yìn. Gbogbo wọn ló ń kí ọ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n ń dúpẹ́, wọ́n dúpẹ́, ọpẹ́ ọ̀hún pọ̀ gan-an. Wọ́n ní kẹ́ ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ kó yẹ yín kalẹ̀ pérégedé. Ẹni tó ṣẹ́gun sí níjọbẹ̀ rẹ̀. Màmá Rosanna Ọmọnìyí, ó wá dílé bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ ẹkùn ló mú, ọmọ ẹkùn tí ò jólóko, ọmọ ọ̀gbẹ́kùn yẹrin mọ́jú, òkùnkùn sú, obìnrin yọ̀ ṣẹ̀ṣẹ̀, ọmọ báyàn mú wà yóò mú gbàgbé sọ̀run, mo rùlẹ́bí olóbòye hàmá, ọmọ lùmùrè gàpọ̀n, ọ̀tán ọmọ lùmùrè yé làgógó dẹ́, iṣu lé ọbẹ̀, ọbẹ̀ kan yóò wúlé ó dobi bọ́, ọ̀nà jàyé mọ́dọ̀ òyìnbó sàrólé, yé tún mọ́dọ̀ òyìnbó sàróyóko, ọ̀nà jàyé gbàgbọ́n lérí jó, jóòrùn máa pérégún wa rí, ọ̀nà jàyé lẹ́bi èrè ńlá, jẹ́rùkù máa kù dérégún wa rí, ọmọ elérùkù tẹ̀ùtẹ̀ù níbo yẹsin wétí èhá, ọmọ ṣubú lulẹ̀ ó ṣe yínyín, ọmọ ẹlòmíràn ṣubú lulẹ̀ ó ṣe pì. Ọ̀nà jàyé joyè méjì.
Ọ̀nà ọjà yé tẹ̀pà òyìnbó jẹ́ tẹ̀, ọ̀nà ọjà yé mẹ́kan àgbòhé jẹ́ èrògbọ̀n àríwá àwòrán wa. Ejò lílà wọ̀nà ọ̀dẹ̀, ejò ojúpá ìdèjù fọ́, ó wá èsà gbọ̀ọ̀gbọ̀, ó mú gbàgbé sọ̀run, aṣọ funfun òjò lè ró, ó mọ́kó ògbòrì ọ̀lẹ bọ̀lẹ̀ lè ṣetán ṣe má tiẹ̀. Oníbùkè ọ̀nà onírèmú ọ̀ni. Bá a ronú dáa, a ò ní dúró de Mother's Day ká tó celebrate màmá ẹni. Bí wọn kì í bá ṣe Mother's Day láyé ńkọ́? Ọmọ ayé jìn, kò sọ́jọ́ tó burú ká yìn ọ́. Ẹni a bá bí ire là á kì í re, ẹni a bá bí ire là á kì í re. Ó yẹ ọ́ bí gbogbo ọmọ ṣe ń dúpẹ́ tinútinú, ọpẹ́ ti yapa. Gbogbo ọmọ àtọmọ ọmọ ló mọ ìyá oníwà mẹ́wàá. Màmá wa Rosanna aya Ọmọnìyí, ìwọ lọmọ tí jíńjí, ọmọ tí lé ìṣọ́ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣíborí nígbàlà, idà ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjàánu, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ni yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ akẹ́fáyé kó tó bọ́ sórí ẹni bí àparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùn jóyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. A lè rẹ́ni bí yín léèrè wípé ta lẹni tó kọrin ewì kí mọ́mì wa. Ẹ wí fún wọn wípé Adédayọ̀ ni. Èmi ládédayọ̀ Àmùdá tó máa ń kọrin ewì ní tójò tẹ̀ẹ̀rùn. Ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 07048489545 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ní yínníyínní kẹ́ni ó lè ṣe mí.